Èrè kí la fẹ́ rí gbà nínú ká máa ba ara ẹni jẹ́? Èrè wo ló wà níbi ká máa sọ ohun tí ò dáa nípa ara ẹni? Èrè wo ló wà níbẹ̀ gan-an? N tí ò rí bẹ́ẹ̀, ká máa frame ẹ̀ lórí net wípé bẹ́ẹ̀ ló rí. Ohun tí ò jọ bákan bákan, ká máa sọ pé bákan bákan ló rí. Ṣé ẹ rí ẹ̀dá tó bá ronú ọ̀la, gbogbo ẹnikẹ́ni tó bá ronú ọjọ́ àti sùn rẹ̀, ìyẹn ọjọ́ tó máa kú. Ẹnikẹ́ni tó bá ronú wípé lẹ́yìn òní yìí, tálákà lòun o, tálákà lòun, òun ò ní owó kankan lọ́wọ́, jíjẹ mímu òun kò jọ bígbà tóun ń ṣe àlùmọ́ǹgìrì káàkiri ni tóun tọrọ bárà. Tó bá fìyẹn wò ó wípé ọ̀la òun ó tún máa worse, ó máa bàjẹ́ ju bóní ṣe rí lọ. Ìyẹn ni wípé irú wọn ló máa ń hu ìwàkiwà, ló máa ń sọ ọ̀rọ̀kọrọ̀, ló máa ń pa irọ́, ló máa ń sọ ohun tójú wọn ò tó. Irú wọn ló máa ń ba ẹnikẹ́ni jẹ́ lójúkorojú àti lẹ́yìn ẹni yẹn. Ṣé rí i pé ibi táyé ń lọ ń sìn yìí, Ọlọ́run kó ṣàánú wa ni o. Ọlọ́run kó ṣàánú wa. Ẹ dẹ̀ rí i pé ibi tí ìjọba orílẹ̀-èdè yìí gangan, ìjọba orílẹ̀-èdè yìí, ibi tí wọ́n ba orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè tá a wà yìí jẹ́ dé, ó tún contribute sí àwọn ìwà búburú yìí. Ó fi kún o, mi ní tàn yín o, because ẹni tébi ń pa látàárọ̀ tí kò róúnjẹ àárọ̀ jẹ, ọ̀sán tó fi ń bọ̀, aago 11, 12, aago 1, kò rí oúnjẹ ọ̀sán jẹ, kò tí ì rí tàárọ̀ jẹ o, débi kó máa jẹ tọ̀sán. Bá a ṣe wá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kò jẹ oúnjẹ alẹ́ àná sùn, ilẹ̀ ló tún ti sú yìí. Ohun wo ló tún wá fẹ́ jẹ lálẹ́ yìí? Ó tún jẹ́ ohun ìkàyà. Ó wá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wá ń dà sí àwẹ̀, àwẹ̀ agídí. Ẹlòmíì ò gbàwẹ̀ o, á mumi, á sa nǹkan pẹ́pẹ̀pẹ́ jẹ. Níṣẹ́ tó yẹ kó jẹun gidi, ó máa rẹ̀ pa ₦50, ₦100, ₦20, á wọ́n sẹ́nu, á bomi sí, oúnjẹ àárọ̀ dúró nìyẹn. Tá bá wá wò lọ, tá wò bọ̀, ń ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kan lọ tọrùn bọ́ sọ̀lọ̀. Ń ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ kan lọ kó sọ́wọ́. Ń ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wọ́n lọ gba iṣẹ́ dé tòrutòru. Ń ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wọ́n máa tẹríba fún ẹni táwọn gangan jù lọ. Ń ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ kí wọ́n yan àwọn tí ò lójú àánú wọn lọ́gàá, kí wọ́n gbà fún wọn. Torí wípé jíjẹ mímu wọn, àánú kọ̀ọ̀kan tí wọ́n ń retí nínú ayé, wọ́n ń bá pàdé lọ́dọ̀ irú àwọn ẹni bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀, ẹ má jẹ́ ká tanra wa. Àwọn tó ń hùwà ìbàjẹ́, tó ń da ìlú rú, tó ń hùwà ìkà, tí wọ́n ń lo àwọn ọmọ nílòkulò, tó jẹ́ pé ọmọ tiwọn, wọ́n lọ kó pamọ́ sókè òkun. Àwọn ọmọ tiwọn, wọ́n lọ kó pamọ́ sókè ọya. Àwọn ọmọ tiwọn, wọ́n wà ní boarding school. Àmì wà ní secondary school, àmì wà ní primary school, àmì wà ní A level tó jẹ́ pé boarding school ni. Àmì ti sanwó gbogbo láti bẹ̀rẹ̀ dópin education wọn, wọ́n ti sanwó ẹ̀ kalẹ̀ ńbẹ̀. Débi wípé kọ́mọ kàn jáde ní tí wọ́n ń retí. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tí ò bá wá ṣe làákàyè, ọ̀dọ́ tí ò bá lọ já sí i, ebi wà ń ta o, ẹ má jẹ́ ká tanra wa. Ebi wà ń ta o, èmi ò ní tàn yín o, ebi wà o, ebi wà ń ta gan-an. Ẹni tó bá sọ yí pé bí ò sí, irọ́ la pa o, àwọn kálukú mú mọ́ra ni o. Ètò mú olówó gan tó ló gan fi mọ̀ wípé ebi wà. A gbọ́dọ̀ tanra wa o.
Ebi ń bẹ ń ta burúkú. Kò sẹ́ni tó fẹ́ sọ wípé kò kan òun fún ọmọ bí Nàìjíríà ṣe rí lónìí yìí. Gbogbo wa la faragbá, àtolówó àti tálákà. Tàwọn kan kàn wá rọrùn díẹ̀ ju àwa mẹ̀kúnnù lọ. Ọ̀pọ̀lọpọ̀ 101 ní 101 gan tún ọba tún ní ẹni tó bá jẹun láàárọ̀ tí ó jẹ tọ̀sán tó tún jẹ talẹ́ ọba ní ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ kan, ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ gidi jẹ. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ, tí èèyàn bá wá wo bí ìta ṣe rí, tí èèyàn bá wo bí àsìkò yìí ṣe rí, tí èèyàn bá wo ohun tí ń lọ níta, èèyàn lọ kọwọ́ bọ sọ̀lọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ń hùwà burúkú lórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n ń gbéṣẹ́ burúkú fún wọn, tí wọ́n ń ba àwọn èèyàn jẹ́ káàkiri, orúkọ táwọn èèyàn jẹ́ tí wọ́n ń pè wọ́n, ní tí ó ṣẹlẹ̀ sáwọn èèyàn tí wọ́n ń kọ́ ṣẹlẹ̀, ohun táwọn èèyàn títí tí wọn ò rí ń pa wọn, tí wọn ò rí ń pa wọn, tí wọ́n ń sọ wípé bẹ́ẹ̀ ló rí, tí wọ́n dẹ̀ tún ń jẹ́rìí sí i, tẹ́lòmí ó tún máa búra, tí wọ́n fi gbogbo nǹkan tí wọ́n rí láyé yìí ṣèbúra wípé irọ́ táwọn ń pa yìí o, kí gbogbo ayé ó lè gbà wípé òótọ́ ni. Wọ́n sì tún máa fi nǹkan búra láwọn nǹkan míì tèmi ò ní lè dá, tí mi ní lè dá dárúkọ, tí wọ́n máa sọ ní sọ àrídájú wípé sojú àwọn báyìí ni olóṣó ló bí ẹnìkan ló bí wá ló bí ẹ̀yìn. Báwọn ṣe lajúlẹ̀ kedere ní tí aṣẹ́wó ọkùnrin fi ń bó olóṣó obìnrin sùn, òye yín, báwọn ṣe lajúlẹ̀ kedere ní tí ìbásùn fi doyún pìṣ, báwọn ṣe lajúlẹ̀ kedere ní tí ikùn fi ń ga, tí ikùn fi ń ga lọ́jọ́ tí ó bímọ gan báyìí, sójú àwọn báyìí ló fi bí, tí wọ́n máa fi gbogbo nǹkan jẹ́rìí. Tá a bá wá wo bí àsìkò yìí ṣe rí, tá a bá wo bí ìgbà ṣe le, ṣé àwọn nìkan nìgbà le mọ́ ni? Ṣé àwọn nìkan làsìkò yìí le mọ́? Ṣé àwọn nìkan ni àsìkò yìí ni ọ̀rọ̀ jú fún? Àwa tọ́kàn pọ̀, gbogbo wa lọ́kàn, ṣùgbọ́n kẹ̀dá ó sọ́ra rẹ̀. Ní tó mú èmi pariwo, tó mú mi sọ ni wípé èmi kò tí bọ́ sípò àgbàlagbà o, ọ̀dọ́ sì ni mí, ọ̀dọ́ ni mí lọ́jọ́ orí. Àwọn èèyàn tó dẹ̀ ń dán iṣẹ́ yìí wò jùlọ, àwọn ọ̀dọ́ ló pọ̀ jù, àwọn ọ̀dọ́ ló pọ̀ jù nínú rẹ̀. Ká máa sọ sítórì tí a ò mọ̀ nípa rẹ̀, ó dàbí ẹni wípé ẹni tó lọ gba iṣẹ́ dé tòrútòrú tí mò ń sọ yìí, wọ́n ń fáwọn míì ní salary, wọ́n ń ra nǹkan gidi fáwọn míì wípé ẹ gba nǹkan gbẹ generator tuntun ní bíi almost ₦1 million gbà, ẹ ń fi bíi 200,000 lé lórí. Ọ̀yá, máa ṣiṣẹ́ báyìí, táwọn bá ti kọ nǹkan báyìí fún ẹ, máa gbé jáde kó sojú ẹ báyìí ni tẹ̀rítẹ̀rí. Ẹ wo àárín yẹn. Àwọn ẹ̀dá tó wá ń ṣerú iṣẹ́ yẹn, ṣe mọ̀ wípé ebi ló tí ọ̀pọ̀lọpọ̀ débẹ̀? Àìríjẹ, àìrímu, àìríná, àìrílò, àìsífọ̀kànbalẹ̀ àyà, iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ti dorí kodò. Mi níta yìí, iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ burúkú yìí ó ti dorí kodò, iṣẹ́ ti dorí kodò. Iṣẹ́ tíyàn bá ń ṣe tó ń pariwo wípé ẹ̀yin èèyàn mi, generator ti knock down, ò lówó láti tún generator ṣe, ṣe rí pé ṣẹ́ṣẹ́ gidi wá nìyẹn? Ẹ rí pé ṣẹ́ṣẹ́ gidi nìyẹn? Ẹni tó ń ṣiṣẹ́ lójú méjèèjì, tówó dẹ̀ ń wọlé lójú méjèèjì, kí generator wá knock, kí ni à ń pè ní knock? Bóyá shaft ẹ̀ ní bolt kankanra túmbẹ̀ tó slack, tó hook sínú piston ring lè dáa, piston rings yẹn dẹ̀ ti lè wí ẹ̀ kọjá wípé ordinary rings yẹn ló máa yọ kó ń bẹ̀, piston tó wà ń bẹ̀ náà ló máa lò. Ẹ̀gẹ́ ti báyìí sìn, tàbí kán rí bọ́ block yẹn, kán fi piston tuntun sí rings tuntun. Ẹwà rí yẹn, gbogbo tí ó lè náyàn ju owó kékeré lọ, kí ẹ̀ wá gbé sórí íńtánẹ́ẹ̀tì wípé ẹ̀yin èèyàn mi o, ti tòun ti bàjẹ́, generator òun ò ṣiṣẹ́ mọ́ o, ó ti kọsẹ́ o, kán yọ òun bẹ̀, kán gba òun, kán fóun lówó tí wọ́n fi tún generator ṣe. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ṣiṣẹ́ gidi wá nù? Ṣiṣẹ́ gidi nìyẹn? Ẹ má jẹ́ ká tara wa o, ẹ má jẹ́ ká tara wa o. Iṣẹ́ burúkú gbà nìyẹn o. Iṣẹ́ tí wọ́n ń fún ẹ pé kó máa ba ọmọlàkejì jẹ́, kó máa bà wọ́n lórúkọ jẹ́ tí wọ́n jẹ́ kó máa pè wọ́n, kó o sì tún máa fi gbogbo nǹkan búra káyé lè gbà ẹ́ gbọ́ pé n tó ń sọ orí kedere ní báyìí. Bó ṣe wá ń sọ yẹn, ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó yí ṣeé ṣe kó mọ̀ tiẹ̀ mọ̀ páwọn kan sọ̀rọ̀ ń pọ̀ òun. Ẹ máa sọ ń gbẹ́ sọ tí gbogbo èyí ó fi gbàgbọ́ pátápátá, tí ò ní sẹ́ni tó wo fídíò yẹn tí ò ní takò yín, tí Tó gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣe rí pé ṣé ńláńlá ni? Tẹ́ bá wá wo owó tí wọ́n ń fún wọn náà, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Kéèyàn dẹ̀ lọ ṣiṣẹ́ gidi fúnra ẹ̀, kéèyàn lọ wá iṣẹ́ ṣe gidi, kó kúrò lórí íńtánẹ́ẹ̀tì, bó kó ní ọ̀lọ́ gbàrú ní bí igi ní ọmọ lọ gé ni igi ìdáná, bí kọ̀ǹdọ́tọ̀ ni wàá máa lọ ṣe ni, bọ́mọ ọ̀dọ́ wàá lọ ṣe ni, kò sí ní tí ò dówó, bọ́kadà wàá máa lọ gùn ni. Ẹnìkan ò rẹ́nìkan bú ní tàǹtà wà yìí, ẹnìkan ò rẹ́nìkan fi ṣe yẹ̀yẹ́ o. Túlẹ̀ mo sọ fún yín yẹn o, pé kò kàn wo iṣẹ́ kan wípé ẹnì yìí télọ̀ ní í ṣe, kò lè jámọ́ nǹkan kan, gbàgbé ẹ̀. Ọlọ́run ló ní kéèyàn orí ṣe lọ́wọ́, kéèyàn ó lówó lọ́wọ́, kó jẹ́yàn, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n kẹ́dà ó wá iṣẹ́ ṣe, látara iṣẹ́ tó bá wá ṣe yẹn lọ́lọ́run ti gbàdúrà rẹ̀ ní jíjẹ mímu rẹ̀ ó ti rọrùn, gbígbé rẹ̀ ó sì rọrùn ni yóò fi tùbà ni yóò tùṣẹ́. Kéèyàn wá lówó túlù, kó ra mọ́tò, kó kọ́lé, kó lọ ìlú òyìnbó, kó lọ Mẹ́kà, lọ Jerusalem, kó máa gbé oríire ńláńlá, kó kọ́lé iṣẹ́ ńláńlá, ọwọ́ Ọlọ́run nìyẹn wà. Tẹ́dà bá ti lè gbìyànjú tó lè dúró lórí ẹsẹ̀ ara rẹ̀, kò ní jíṣẹ́kíṣẹ́, kò ní jẹ́sẹ́kíṣẹ́ o, kò ní jẹ́ iṣẹ́kíṣẹ́. Gbogbo iṣẹ́ burúkú, kábìtìrín àbí kábì lóṣòó onímùkúmu tàbí pàǹdà ọmọ Yorùbá, gbogbo àwọn tó kórè íńtánẹ́ẹ̀tì yìí, Oòduà náà, Oòduà ẹkùn, gbogbo àwọn tó kórè íńtánẹ́ẹ̀tì ń bá yẹn jẹ́ yìí, ẹni ẹ̀ wá wọlé ayé tiwọn gangan. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Káyọ̀ ti pò kúrò ń bẹ́ẹ̀. Lèmọ́mú àgbà Yunus Taliat, lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, káyọ̀ ti pò wípé lèmọ́mú káyọ̀ kúrò ń bẹ́ẹ̀. Mélòó lẹ́yìn pẹ̀lú Yunusa gangan? Ẹ̀yin pẹ̀lú Yunusa gangan sẹ́gbẹ́ kọ́ ni yín? Bẹ́ẹ̀ lómi inú yín gan ọ̀bá jù lọ lọ́jọ́ orí, tàbí kẹ́ ẹ jẹ́gbẹ́ irọ́ tẹ́ ẹ̀ ní pera yín bọ́ ní bọ̀dá, tẹ́ ẹ̀ ní pera, tẹ́ ẹ̀ ní pọ́nra yín lé. Ẹ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, tó o sì mí lójú kòkòrò. Torí bá a ṣe ń wí yìí náà, ẹlòmíì tó rí jẹ nínú wọn, ẹlòmíì rí mu, ṣùgbọ́n ojú kòkòrò ti wọ ti tẹlòmíì, ojú kòkòrò ti mẹ́lòmíì o. Ojú kòkòrò yẹn dẹ̀ ní ẹni tọ́lọ́run bá ti fi sínú ojú ẹ̀, tó ti fi sínú ayé ẹ̀, ó fi sí nìyẹn. Àfi kó kún fàdúrà gidi, kò lè yọrẹ̀ gan. Àfi káwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn èèyàn rẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀, àfi kí wọ́n bá gbàdúrà kíkankíkan. Bó ṣe Kìrìsìtẹ́nì ni kí wọ́n gbàwẹ̀ bíbíríbírí fún, bó ṣe mùsùlùmí ni kí wọ́n gbàwẹ̀ ọlọ́jọ́ 7, ọlọ́jọ́ 15 fún, bó ṣe oníṣẹ̀ṣe ni káwọn ẹgbẹ́ rẹ̀ ó bá gbàwẹ̀, kí wọ́n bá gbàdúrà gidi, kí wọ́n bá gbẹ́bọ, ni ló fi lè bọ́ ń bẹ́ẹ̀. Torí tíyàn bá ti há àwọn tí ń bẹ̀ yín níṣẹ́ burúkú yìí, lẹ́nìkẹ́ tó bẹ́ẹ̀ kún tẹ́ gbéṣẹ́ yẹn fún yín ni wọ́n máa pọ́n yín lé. Bẹ́ẹ̀ ni nàá, kí wọ́n tó gbéṣẹ́ yẹn fún yín, táìmù tí wọ́n ń wojú rere yín pé àwọn fẹ́ gbéṣẹ́ yẹn lé yín lọ́wọ́, wọn mọ̀ bóyá máa gbà á, bóyá ẹ̀ ní gbà, ìgbà wọn á pọ́n yín lé mọ́. Moment tó bá ti lè gbowó lọ́wọ́ wọn, tó gba ẹ̀bùn kan lọ́wọ́ wọn, tó sign contract pẹ̀lú wọn, ó ti dẹrú àti bọ́m̀bẹ̀ nira mi níta o. Ni ló fi jẹ́ kéèyàn kẹ̀dá ronú kó tó di kó máa gbaṣẹ́ lọ́wọ́ èèyàn. Ó ń padà bọ̀ wá, a máa gbádùn ara wa gan lálẹ́ yìí. Ẹ káàbọ̀ padà sórí channel mi, ẹjọ́ tó lọ́lẹ̀ má bínú. Ṣe rí tó wà lọ́kàn mi tí mo fi wọlé ló fà tó jẹ́ wípé ọkàn mi ti fò ó. Kí n kí gbogbo wa lápapọ̀ mọ̀ pé ẹ̀ ní bínú sí mi náà, ẹ̀ ní gbọ́dọ̀ bínú. Ọmọ yín náà mo jẹ́, bẹ́ẹ̀ ni mi ìjọra mi lójú. Abdulrasheed náà ló ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM, His Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Mo kí yín bàbá, mo sí fìlà orí adé, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kábíyèsí ọbọ jẹ́ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ kárí kése. Bẹ́ẹ̀ ni kí bàbá ó dàgbà kún ó dògbó. Ah, 1 billion years, 1 million years, bàbá, kẹ́ ẹ lò lórí iyẹ̀pẹ̀ yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, kẹ́mi àlàáfíà yín ó tún wá gùn, ó dáńtọ́, kókó gidi, àlàáfíà tí ò ní measurement, kọ́lọ́run kó tún wá fún yín, kọ́lọ́run wá jẹ́ kí ẹ̀mí àlàáfíà yín kó ju million billions of years tẹ́ máa lò ní ayé lọ. Ọba yín sàmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ bàbá. Hallelujah. Ah, mo kí bàbá mi, ẹ̀yin ni mo rí kí o bàbá, ẹ kú ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ẹ kú àfọgbọ́n ṣe, ẹ kú sùúrù, ẹ kú àfọgbọ́n ṣe. Làákàyè yín Ọlọ́run bò ní gbà, ọpọlọ yín ò ní jọba, ẹwà ara yín ò ní bàjẹ́. Ẹ kú sùúrù, ẹ Ẹ kú sùúrù, ẹ kú sùúrù. Èmi ti nígbàgbọ́. Mo fídíò yìí kan, ẹ ní Ọlọ́run ló fi yín jẹ, Ọlọ́run ló fi yín jọba, kò ń ṣèyàn. Bẹ́ẹ̀ ni, tọ́lọ́run bá máa ràn yàn lọ́wọ́ náà, àwọn èèyàn náà ló máa rán. Ọba tí wọ́n ti sọ̀tàn ẹ̀ tẹ́lẹ̀ pé ń bọ̀ wá ni. Ẹ wà á rí yẹn, ẹ wà ní ṣìṣe bàbá, ẹ ní ṣìṣe, ẹ ní ṣubú dànù, ẹ ní ṣubú dànù. Ìlú Ògbómọ̀ṣọ́ yóò tún túbà, yóò tùṣẹ́ ju bó ṣe wà yìí lọ. Àwọn bàbá yín, bàbá wa tán ti ṣe sẹ́yìn, táwọn ayé yìn wọ́n, tí wọ́n ń ròyìn wípé ìgbà wọn dùn ọ́ lárinrin, ó gan tí ọ dáa gan, ó kọjá ríròyìn. Ìgbà tí ń yí bàbá, wọn bá yín gbà ládùújẹ ti bẹ̀rẹ̀, Ọlọ́run ti bá yín sáyẹ̀nsì. Ìgbà tí ń yí yóò dùn nílọ́po àìmọye, ìlọ́po àìmọye, ìlọ́po àìmọye ju àwọn bàbá yín tó ti ṣe látẹ̀yìn lọ. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn nǹkan mèremère, nǹkan ńláńlá, láwọn nǹkan amúlùúdẹrùn, amáyédẹrùn tí ò sí ńgbà tiwọn, pẹ̀lú ògo tọlọ́run Ọba, wọ́ọ́rọ́wọ́ ní ọmọ wọ̀lú lẹ́yọ kọ̀ọ̀kan wá, yọmọ wọ̀lú Ògbómọ̀ṣọ́ wá. Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan rere tẹ wá bá ńlẹ̀, Ọlọ́run bò ní fọwọ́ bàjẹ́ kàn, Ọlọ́run bò ní fọwọ́ bàjẹ́ kàn kankan nínú ẹ̀. Àwọn èyí tó wá kù díẹ̀ káàtó, lágbára tí tóbi Ọlọ́run Ọba, Ọlọ́run máa mí sí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ máa dààyè, yóò máa dààyè. Àwọn nǹkan mèremère tí ò wá sí l'Ògbómọ̀ṣọ́ rí rárá, tí wọ́n kọ́kọ́ bá yín tọrọ ní state capital bàbá, bẹ́ẹ̀ náà ìlú ló máa rí state capital, state capital Ògbómọ̀ṣọ́ máa ní. Tàbá wá ń jà fún state capital, èyí tá a jára, àwa tá a jára lu ni mo, torí èmi náà ti dára mi pọ̀ pọ̀ mọ́ Ògbómọ̀ṣọ́ sí báyìí o. Mo ti sọ̀rọ̀ àmì dọ́mọ Ògbómọ̀ṣọ́. Àwa tá a wá ń jà fún state capital, ẹ má jẹ́ ká fẹnu lásán jà fa. Á kún bàbá wa HIM, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, á kún wọn dáadáa. Ẹ rí i pé bàbá ti gbẹ́rù bí ó wúwo. Bẹ́ẹ̀ ni, láti dojúkọ ọ̀nà ṣíṣe kékeré lẹ pé ni, kì í ṣiṣẹ́ kékeré o. Ẹ má jẹ́ ká tara owó ní máa ń mì o, kàlòkàlò ní o. Níjọba gan fi ń sá, ìjọba àpapọ̀ ń sá, ìjọba state ń sá, local ń sá, ọgbọ́n wọn ń dá sí i. Kọ́lọ́ ọba kó kún wọn, kó jẹ́ kí wọn ó lè ṣe é, kí ìlú ọmọ bàjẹ́ mọ́ bàbá lórí, kí ìlú ọmọ dìdàkudà, tó bá dìgbò òjò kí omi kó má ba gbogbo ọ̀nà jẹ́, gbogbo àdúgbò jẹ́. Tó bá wá tún lọ dìgbà ẹ̀rùn, yóò wá ba gbogbo ilé jẹ́ fún eruku, eruku ńláńlá. Ó ní bàbá wa ti rò, ó ní wọ́n rò lọ wípé irú rẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní a fi ń jára mọ́ láti gbòòjò yìí. Ọlọ́run Ọba bá yín ṣe látòkè délẹ̀ bàbá, á bá yín ṣe láṣeparí, á bá yín ṣe láṣeparí, ojú òní tì yín. Kánífà tó dẹ̀ ń bọ̀ yìí, pẹ̀lú ògo tẹ́lẹ̀ ọba, ó máa bá wa, ó máa bá wa pẹ̀lú ìrọ̀rùn. Mo kí gbogbo àwa ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ ọkọ tẹ́ dúró nídùúró wípé kò ní bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Bẹ́ẹ̀ ni, tẹ́ dúró nídùúró wípé ẹnu ọba máa ká wa, ẹnu ọba á ká gbogbo wa, àmì àṣẹ. Àṣẹ tó bá wá pa, a ò ní fò ó. Ṣe ń pé nípa fífo àṣẹ ọba, ó fẹ́ dàbí ẹni pé ibẹ̀ kàtàkàtà ti wáyé fa. Ibẹ̀ láì tó ń padà bọ̀ wá. Ibẹ̀ là ń padà bọ̀ o. Ibẹ̀ là ń padà bọ̀ wá. Kò sọ́gbọ́n tí lè mọ́mọ́ àgbà Yunus Taliat, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i o. Torí wípé tá a bá wò ó dáadáa, tá a wò ó, tá a tún gbé yẹ̀wò, gbogbo èyí tó ń chátà àwọn bloggers, kán máa sọ̀sọ́kúsọ káàkiri, kán máa bàlú Ògbómọ̀ṣọ́ jẹ́, kán máa bá bàbá wa sọ jẹ́, àti ẹ̀ dúpẹ́, àwọn kọ̀ọ̀kan tí ń dúpẹ́, àwọn tí ń túbá. Ìgbà yẹn bá ṣe fídíò fún wọn, a sọ fún wọn pé sọkúsọ lẹ̀ ń sọ, wọ́n ní sọkúsọ kọ́. Ṣùgbọ́n ta ló wá kọ́ wọn ń sìn yìí, kí ni wọ́n rí tí wọ́n fi ń tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa kábíyèsí, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́? Kí ló dé? Kí ni wọ́n rí? Kí ni èrò wọn? Kí ni wọ́n ń fẹ́ gan-an? Ibi tẹ́ ń bá bọ̀ yá, ẹ̀yin gan ti mọ̀ pé wrong side lẹ wà. Ẹ ti mọ̀ pé wrong side lẹ wà. Àwọn ẹbí Ayílára, àwọn original ẹbí Ayílára ń pariwo jáde wípé àwọn ò lé ẹ, àwọn ò dẹ̀ bá ẹ jà, ìyẹn Lèmọ́mù àgbà Yunus Taliat. Ní táwọn ń bi ẹ́ ni wípé ìwọ ní ojúlówó ọmọ ọkọ Ayílára ni ẹ́, jẹ́ àjọ ṣe meeting papọ̀, jẹ́ ká jọ jókòó papọ̀, ká jọ ṣe meeting papọ̀, ká máa bi ẹ́ láwọn ìbéèrè kí wọ́n náà bí wá.
Tá bá wá fi orí ẹ̀ tì sí inú ò fi hàn báwọn lójúlówó ọmọ Ayílára ni o, bí wọ́n lójúlówó ni o, báwọn méjèèjì lójúlówó ni. Ṣùgbọ́n tó o bá lè ṣe é, tó o dẹ̀ má déhùn yẹn ṣẹ, tó o jókòó pẹ̀lú àwọn táwọn dẹ̀ fọ̀rọ̀ wá ẹ lẹ́nu wò, tí wọ́n náà sọ tẹnu ẹ, táwọn bá rí wípé òótọ́ òótọ́ ẹ̀jẹ̀ àwọn ni ẹ, àwọn tò sẹ́yìn ẹ padà, àwọn tò sẹ́yìn ẹ̀. Ṣe rí pé àwọn ẹbí tó ń sọrú yẹn lẹ́nu, ẹ rí pé ẹbí tó dáa ni, ẹbí tó dáa ni wọ́n yìí ṣe ẹbí burúkú. Tó bá jẹ́ pé àwọn míì ni, ọ̀tọ̀ ni tí wọ́n máa sọ, ọ̀tọ̀ ni story tí wọ́n máa sọ. Dẹ̀ àwọn ń wú gbọ́, ó ń sọ wípé sàárè bàbá rẹ̀, bàbá bàbá rẹ̀ wà nínú agboolé. Súnmọ́ wọn, súnmọ́ wọn, wá sọ́dọ̀ àwọn, báwọn sì pàdé papọ̀. Ibi sàárè òun bá wà, kó tọ́ka ẹ̀, kò fi hàn wọn. Tí bàbá rẹ̀ kò fi hàn wọn, tí bàbá bàbá rẹ̀ kò fi hàn wọn. Ẹni tó bá dẹ̀ wà láyé nu wọn, pé wá, kọ́ wá proof ara ẹ̀ wípé yes, original ọmọ ọkọ ẹbí Ayílára ń lòun. Ó ti tán. Ṣe bí ọ̀rọ̀ tí bàbá wa sọ náà nìyẹn wípé padà tẹ̀lé àwọn mọ̀lẹ́bí, àwọn tó pè mọ̀lẹ́bí ẹ̀ yìí, tẹ̀lé wọn lọ sílé nínú ààfin. Wọn ti sọ yẹn, ẹ̀yin lẹ́dẹ̀ gbẹ́jọ́ lọ bá bàbá. Bàbá ò ṣàyọjú ràn o, bàbá ò tan tọ́ọ̀sì kọ́ mọ́ wádìí ẹbí kankan káàkiri. Ẹ̀yin lẹ gbé ẹjọ́ ara yín lọ bá bàbá láàfin, tí bàbá dẹ̀ gbé yẹ̀wò àtàwọn olóyè wípé léyìí ẹsẹ̀jọ́ ta lè dá láàfin o, ẹ jẹ́ kó tẹ̀lé àwọn èèyàn rẹ̀ padà lọ lé kí wọ́n lọ yanjú rẹ̀. Tẹ́ bá ti gbọ́ra yín yé, tẹ́ bá ti gbọ́ra yín yé, àá kí ló kù? Kí bàbá olórí ẹbí, bàbá àgbàlagbà yẹn kan dì ọ́ lọ́mú báyìí, kan mú ẹ wá sáàfin padà, mọ́ bá oyè lèmọ́mù lọ bọ̀, kó tó lọ, step aside. Step aside yẹn ló di wàhálà, ló dọ̀ràn. Kí wàá ló lè bi step aside? Ah, èèyàn méjì ò lè máa jà kẹ́ máa jà sí nǹkan kí wọ́n á gbé fẹ́nìkan pé kẹ́ni wọ́n mú dání, wọ́n gba nǹkan yẹn lọ́wọ́ àmì ẹ̀yìn méjèèjì, wọ́n gbé kalẹ̀, ẹ lọ clear ara yín. Ìgbẹ́ bá wá clear tán, tẹ rójútu ẹ̀, ẹni ọba tó ẹni tó bá wá yẹ ní ó gba nǹkan padà. Kí wá ló ń ba lèmọ́ọ̀mù àgbà Ògbómọ̀ṣọ́, lèmọ́ọ̀mù Yunus Taliat, kí ló wá ń bà á lẹ́rù? Kí ló ń jẹ́ aláyà gan? Kí ló mú tó fi ń han fáwọn mọ̀lẹ́bí yìí? Kí ló mú tó fi ń sá fún wọn? Kí ló dé tí o ò lè dénú family house yẹn mọ́? Mo wo fídíò kan jò ní oníbẹ̀ oníbẹ̀ ló wà báyìí. Mo rí àwọn fọ́tò ńláńlá tó fi kọ́ bẹ́ẹ̀. Àwọn ní kì í ṣe bẹ́ẹ̀, kì í sọ̀dọ̀ àwọn ni o lè wá ń bòmí àwọn ọ̀já yàn. Wọ́n níbi táwọn jókòó lẹ̀ tí rọ́bìtà tí wàá bá wọn yẹn, wọ́n níbi táwọn fún ẹ nìyẹn tí gbogbo ẹbí tún ṣe lápapọ̀ tí wọ́n fún ẹ àsìlèmọ́mọ́ àgbà Ògbómọ̀ṣọ́, tó jẹ́ pé inú ilé rẹ̀ ń family house nìyẹn. Ibẹ̀ làwọn tí ń ṣe meeting sìn, ibẹ̀ làwọn tí ń pàdé. Bàbá wa ìmáàmù tuntun, ìmáàmù ààfin, Ìmáàmù Habibullah, ẹni ọlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni àgbéga, bàbá tí ò ní tẹ́ láéláé, tí Ọlọ́run wà pẹ̀lú wọn títí láéláé, tí wọn ò ní rámì wò. Wọ́n láwọn ni wọ́n ń lo bẹ́ẹ̀ ń sìn. Wọ́n ní tí ó bá sẹ́nìkan kan ń bẹ́ẹ̀ pé àwọn ń tì pa àwọn mú kọ́kọ́rọ́ dání ni ibo wa ló ń gbé ń bẹ́ẹ̀ ní tó fi mú tí wọ́n fún ẹ níbi ibi tó ń lò sí bẹ̀ yẹn, tó kẹ́rù ẹ bẹ́ẹ̀ tó ń gbé bẹ́ẹ̀, tí wọ́n tún wá fi ní kó jáde. Kíní yìí gbèrò ara sì kọ òtítọ́ bọ́. Ibo là ń bẹ́sìn Islam yìí gangan lọ? Ẹ̀sìn Islam yìí gangan, ibo là ń bá lọ́wájú Ọlọ́run bá tènìyàn? Sóòótọ́ wà nú ẹ̀sìn yìí àbí kò sóòótọ́? Ha, ẹ̀ ń fi ẹ̀sìn yìí rú ọ̀pọ̀lọpọ̀ wa lójú fa. Ẹ̀sìn Islam yìí, ẹ̀ ń dàrú mọ́ wa lójú fa ní Ògbómọ̀ṣọ́ yìí, ẹ̀ ń dàrú mọ́ wa lójú, pàápàá jùlọ Lèmọ́mù àgbà Yunus Taliat. Ẹ̀ ń da ẹ̀sìn yìí rú mọ́ wa lójú, ẹ̀ ń fi ẹ̀sìn yìí sú oníkálukú ẹ̀sìn Islam, ẹ̀ ń jẹ́ ká máa wo ẹ̀sìn yìí, káwọn ẹlẹ́sìn yòókù gan, àwọn ará àta kan máa wò wá wo ẹ̀sìn Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn onírọ́, ẹ̀sìn tó jẹ́ pé ẹ̀sìn àwọn mọ̀nàfìkì ni, àwọn tí ò ní òótọ́, tí ò sí bá tò láyé àtọ̀run ní ẹ̀sìn Islam. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì jẹ́ káwọn èèyàn máa wò ó. Ẹ̀ fòótọ́ ọ̀nù sẹ̀sìn Islam. Gbogbo ohun tẹ́ ń píríṣì jáde, gbogbo wáàsí tẹ́ ń ṣe jáde kò bá ìwà yín mu. Odidi lèmọ́mù kọ́ ọ gba àwọn bloggers kan máa ba àwọn èèyàn jẹ́ sọ́wọ́ àánú alukuran sínú àdìtì ló ti rí eléyìí ká. Tíra àáfàá wo ló gbérú eléyìí jáde tó ní kéèyàn máa ṣáàtà àwọn tí wọ́n máa ba àwọn èèyàn jẹ́ káàkiri, Kó máa fún wọn lórúkọ tí èsì tiwọn, ká máa sọ story tí etí tí wọn mọ̀ ń pa rẹ̀, àwọn story àgbákò, ká máa sọ nípa àwọn èèyàn, ká máa fi bà wọ́n lórúkọ jẹ́, ká máa fi balẹ̀ ayé wọn jẹ́. Ah, ibo lẹ ti wá rí léyìí nítorí Ọlọ́run Ọba, Imam Yunus Taliat? Ibo lẹ ti rí i? Tá a bá sì fà á lọ fà á bọ̀, ó lò búyàn rí o, ó lò búyàn rí kó gbogbo fídíò tó ṣe òótọ́ ni. Tá a bá wò, kò sẹ́ni tó bú kórìí rẹ̀ fọ́ orí ẹ̀ bàjẹ́. Wàláhì tàláhì, kò sẹ́ni kankan tó bú pé kò ní dáa fún un. Ṣùgbọ́n ìwọ náà ronú sáwọn wáàsí tó ń ṣe jáde tí wọ́n ń parọ́ mọ́ ẹni àbóòtọ́. Tó o máa yẹpẹrẹ bàbá wa Ṣọ̀ún, tó o máa yẹpẹrẹ àpèrè Ṣọ̀ún, tó o máa yẹpẹrẹ àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n lọ wẹ̀wọ́ sí Islam, wọn ò mọ̀ Islam ṣe. Tó o máa yẹpẹrẹ àwọn oníṣẹ̀ṣe, jẹ́jẹ́ wọn, wọ́n jókòó fáwọn òdọ́dọ̀ ẹ o. Ìwọ ló ń wá ojú rere káàkiri gbogbo àgbáyé pátápátá. Torí ẹ̀ ló fi gbọ́rọ̀ sórí íńtánẹ́ẹ̀tì. Ó ti tán, ìwọ lọ tán síta pátápátá, ìwọ lọ ta Ògbómọ̀ṣọ́ síta, ìwọ lọ ta àpèrè Ṣọ̀ún síta. A gbọ́dọ̀ tẹ́ o, a gbọ́dọ̀ tẹ́. Ìwọ ló gbé bàbá wa síta, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Ìwọ ló gbé bàbá àtàkùn kálukọ́ ọmọ yọ bàbá o. Ṣùgbọ́n wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba ò yẹ̀yẹ́ bàbá, Ọlọ́run ò yẹ̀yẹ́ bàbá, kò tú bàbá láṣìírí, ó tún túbọ̀ daṣọ àpọ́nlé, aṣọ ẹ̀yẹ bo bàbá wa ni. Bẹ́ẹ̀ náà ló dé bàbá rí lọ. Bàbá wa ò ní ṣẹ̀sín o. Bàbá rere ni bàbá wa, ọba gidi lọ́lọ́run fún wa nílùú Ògbómọ̀ṣọ́, ọba onílàákàyè, ọba ọlọ́gbọ́n, ọba olóye ni. Àwọn mùsùlùmí gan sọ, àwọn tó nílàákàyè sọ náà, àwọn oníṣẹ̀ṣe sọ, àwọn Kìrìsìtẹ́nì sọ pé àtún lè lọ́ba míì tó tún da ju eléyìí lọ. Kí wàhálà tó ń fẹ́ ṣé ọ̀rọ̀ tí bàbá yìí wá sọ tó ti tayọ ẹnu wọn láti sọ pé kó tẹ̀lé àwọn ẹbí rẹ padà láti lọ yanjú ọ̀rọ̀, kó step aside. Ẹ́ tó ju ẹnu wọn lọ láti pàṣẹ as ọba odidi ìlú àtàgbègbè rẹ̀? Ẹnu bàbá ò wá ká ẹ, ẹnu bàbá ò ká ẹ o. Bí mo ṣe ń gbọ́ gan-an, ó dàbí ẹni pé àwọn kan tí ń bẹ find oyè sultan. Ah, mẹ́wàá mọ̀ ń bẹ́ o. Ó tún fà á títí débi pé àpèrè Ṣọ̀ún kọ́ ló fi ẹ́ jẹ oyè lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́. Ẹ́ bó la fẹ́ ṣe gbogbo tí ń lọ yìí sí? Ṣé gbogbo bẹ́ẹ̀ ṣe ń wá ń wùwà yìí ṣó mú kí ẹ̀sìn Islam yìí kó wúyàn? Ṣé fi Ọlọ́run gangan bọ́lọ́run ṣe kọ́ sínú Àlùkùránì, ṣé bí náà lẹ̀ ṣe ń wù fún wa yìí, lẹ̀ ṣe ń gbé jáde yìí? Wáàsí yín ó le. Gbogbo àwọn kọ̀ọ̀kan tẹ̀ tó wá ń sọ níbi wáàsí, wáàsí ńlá kan ń gbọ́, wáàsí gan ò fi bẹ́ẹ̀ good, ìwà ò good. Bó gbogbo la fẹ́ torú ipò yìí sí? Ẹ̀yin lẹ́sìn takú sórí oyè orí oyè olóyè yìí. Wọ́n ní kẹ́ ẹ proof bíbí yín nulẹ̀. Ẹ̀ ń sọ̀rọ̀ pé ẹni olóṣó ló bí ẹnìkan. Bí ẹ ti ń gé yín lọ́wọ́ ọ̀ka lọ́wọ́ ọ̀ka kan ni ẹ̀ ń bọ̀ kejì. Wọ́n ní kẹ́ ẹ proof bẹ́ẹ̀ ṣe jẹ́, bí bàbá yín ṣe jẹ́ nulẹ̀ ayé lára, bàbá bàbá yín bó ṣe jẹ́ nílé ayé lára, bàbá tó bí bàbá bàbá yín nulẹ̀ ayé lára. Ẹ sọ sítórì wọn jáde, ẹ gbé ìtàn wọn jáde kí gbogbo ayé ó gbọ́, kí ẹ jọ jókòó papọ̀, ẹ sọ, ẹ gbé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ jẹ́ kí gbogbo àgbáyé ó gbọ́, kún ọ rí bíbí yín. Àwọn tẹ́ ẹ chátà tẹ́ ní kán máa pèèyàn lólóṣó yìí ń sìn yìí, ẹni tẹ́ ní wọ́n máa pè é sóun sọ sítórì ara ẹ. Mo wo fídíò àfáà kan náà, bóyá mufti tẹ̀yìn fi jẹ ni mufti, bàbá yẹn wà nílẹ̀ Haúsá. Bàbá yẹn sọ sítórì ara rẹ̀ dáadáa, but mo á bẹ bàbá yìí náà lórúkọ Ọlọ́run Ọba, Alfa bóyá Abdulrahman àbí ìsáàtì ẹ̀rántí orúkọ, bóyá Ibrahim kínní kan tó fi jẹ mufti, mufti Ògbómọ̀ṣọ́. Bàbá yìí sọ sítórì ara rẹ̀ tí èsì kékeré. Bí bàbá yẹn sì wá sí sọ sítórì ara rẹ̀ yẹn, sọ pé wọ́n ló fi bàbá yìí jẹ mufti, àfáà yẹn wọ́n ló fi wọ́n jẹ́. Àwọn dẹ̀ bọ́ síta sí wọn sọ sítórì ara wọn. Mo á bẹ̀ ọ́ náà lórúkọ Ọlọ́run, náà sọ sítórì ara ẹ̀, gbé sítórì ara rẹ̀ jáde, bí bàbá rẹ̀ ṣe jẹ́nu ilé ayé lára, bàbá tó bí bàbá rẹ̀, bàbá tó bí bàbá bàbá rẹ̀, everything ṣe jẹ́, màmá, everything, wọ àwọn ẹ̀gbọ́n rẹ̀, àbúrò rẹ̀, ṣàlàyé gbogbo òkè ọ̀rọ̀ yìí kó clear sí gbogbo ayé.
Ṣàlàyé kó hàn sí gbogbo ayé wípé òtítọ́, òdodo, ọmọ ẹbí Ayílára ni ẹ tí ò sí pààyàn tí ò lábùlà. Nísìnyí gbogbo tí wọ́n á ní kó o ṣe ń sìn òrí kankan ṣe. Wàhálà máa ń bẹ o. Dẹ́ńtì àwọn ẹgbẹ́ rọ́bítà tó wá oníwọ̀n sọ fún ẹ tán fi wá. Tẹ́yìn bá wo fíìmù àwọn Ayílára kejì náà, àwọn tí àwọn òríjínà ẹbí Ayílára, tẹ́yìn bá tún wo tọ̀dọ̀ wọn náà, wọ́n ní tó bá jẹ́ pé ẹ sọ fáwọn pé ẹ̀ ń bọ̀ ni pé àwọn tẹ́ ẹ̀ bá bá ń lè ṣe kékeré sáìdì tiẹ̀ náà, wọ́n náà ni wọn ò sọ fún ẹ kó tó di pé wọ́n wá. Sọ pé equation balance báyìí, kápẹ́ wọn bẹ́ẹ̀ méjèèjì lójijì náà ni. Òjijì tí wọ́n á bá yín yẹn ń sìn yìí, ẹbí ó sì máa gbogbo ẹbí ó sì wá kò nílé family house ló tóbi gan tí wàá fi ní sẹ́nì kankan pé ẹsẹ̀ ránṣẹ́ síyàn lọ́nà tó jẹ́ ọ̀nà tó jìn ni. Bọ̀bí ẹ ṣe bẹ́ẹ̀ méjèèjì lójijì tó, àwọn ẹbí kejì kóra wọn jọ. Ẹ̀ náà wo lórí ẹbí àwọn tó wà ń bẹ̀ ẹ wo ti gun tiyín. Òtítọ́ wọn ní kẹ́ ẹ fi hàn òtítọ́ ni, kó tó di pé ń gba àwọn aráàta kán máa ṣẹ̀rùbà gbogbo àgbáyé, kán máa ṣẹ̀rùbà gbogbo àwọn aláàfáà lápapọ̀, kí wọn náà máa dìde ń dìde wípé gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ wà lórí gunpowder. Language yẹn ó sì ń jẹ́ everybody ní ó ń ṣe wá rànràn. Ìdè tó sọ yẹn wúwo gan, ìdí ńláńlá ni, gbólóhùn ńláńlá gidi ni, ìwọ nìkan ló sì mọ̀ túmọ̀ rẹ̀. Kọ́lọ̀ kó wá ṣàánú wa nílẹ̀ Yorùbá lápapọ̀, kó ṣàánú wa nílùú Ògbómọ̀ṣọ́, kó má jẹ́ ká rógun, kó má jẹ́ ká rí wàhálà. Yínúsà ó kú òǹbẹ̀ wọ́rọ́wọ́ ni. Tó o bá ríra ẹ púrúfù foyè yìí sílẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú rọrùn, pẹ̀lú àlàáfíà, láì ní síyàn, láì ní sí kàtàkátà. Gbogbo èyí tí Mufti Ìwó tí wọ́n ń ṣàlàyé pé káwọn ọmọ àwọn ọkọ àwọn ọ̀dọ́ ọkùnrin kún ó gbáradì, la ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam, ká máa kọ́ ẹ àwọn aráàta tìlú wọn ti tòrò tí ò tó bẹ̀ kọ́kọ́rọ́ bàálù wọn fín òun kẹ̀. Mufti Ìwó kẹ̀, ta ló fi jẹ? Tí bọ́bọ̀ Olúwo ló fi joyè tóun tó bẹ̀ kó wojú Olúwo hàn bíre, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ kó wojú Olúwo. Òun náà mọrú èèyàn tó jẹ́. Ó wá ń kọ́ ìwọ ọba fìwọ jẹ oyè tiẹ̀, ọba fòun joyè tiẹ̀, òun ọ̀rọ̀ bá tiẹ̀ fín, òun òrílù tiẹ̀ fín, òun pọ́n ba tiẹ̀ lé. Báwọn ṣe rí ńbẹ̀ yẹn, wọ́n ń pọ́nra wọn lé ńbẹ̀ ni tìlú wọn fi ń túbà tí fi ń tútù sẹ́. Ó ní kí wo fèsì bàbá tiẹ̀, ọba tó fìwọ jẹ ẹ́n, ó ní kó o fèsì ẹ̀, kó o kọjú sí bàbá, kó lọ kó àwọn bọ́ìsì dìde. Tí bàbá ti ń bọ̀ wá mọ́ṣáláṣí, tí ọba tọrọ ààyè, tẹ́ ẹ̀ bá fún bàbá láàyè, tinú yín ọba dùn sí ẹ disgrace bàbá. Ìyẹn odidi ọba ìlú, la ilaha illallah òun rasulullah alaihi wasallam. Bàbá yìí sì fi ń ṣe fídíò jáde. Ìtàn burúkú lè tẹ̀ ń kọ́lẹ̀ yìí, ìtàn burúkú ni. Gbogbo àwọn tó gbéṣẹ́ lọ́wọ́ lé lọ́wọ́ tó ní kán máa bà ń jẹ́ yìí, fídíò ọmọ ń ṣe kalẹ̀. Èrò báwọn èèyàn ronú débẹ̀ ni o. Fídíò ní gbogbo yín máa ń ṣe kalẹ̀ yìí tí tọ́pọ̀lọpọ̀ èèyàn ti ń sèvù fídíò yín rẹpẹtẹ, tó yẹ pé tẹ́ ẹ bá lẹ̀ delete channel gan, fídíò ẹ̀ rí delete. Ọ̀pọ̀lọpọ̀ ti ní gbogbo fídíò sí yìí lọ́wọ́ tí wọ́n kó pamọ́. Ipò wo lẹ́yìn rò pé máa wà lọ́la, ẹ̀yin ọ̀dọ́ tí ẹ̀ ń ba, tí ẹ̀ ń gbéṣẹ́ kẹ́ máa bà àyàn jẹ́ fún yín, kẹ́ máa bà oríṣiríṣi èèyàn jẹ́, kẹ́ máa fún wọn lórúkọ tí ì ṣe tiwọn, sórí tí ò bá wọn mu, kẹ́ máa gbé sí wọn lára túláàsì, kẹ́ máa búra pẹ̀lú rẹ̀, kẹ́ máa sọ ipò òótọ́ ni, ó sojú yín, ó sojú lágbájá, ó sojú tàmẹ̀dò. Ṣé ẹ ronú ọ̀la? Ṣé ẹ ronú ọ̀la? Ẹ ṣé ẹ ronú ìtàlẹ́ máa ń kọ kalẹ̀ yìí, ẹ ń kọ́ fúnra yín, ẹ ń kọ́ fáwọn ọmọ nípa ìrere táwọn kan ti ṣe sẹ́yìn ní fi ń ròyìn wọn. Ẹ wo ẹni tó jẹ́ bàbá àṣàlẹ̀ Ìmáàmù Àgbà Yunus Taliat, Alhaji Mansuru Bàbá Èjìdé. Ẹgbọ́n tí wọ́n lọ ṣẹlẹ̀ nígbà ọba tọ̀hún, nígbà tí oyè Lèmọ́mù àgbà tó wà nídìílé tiwọn, ìyẹn bàbá wa Alhaji Mansuru Bàbá Èjìdé. Ẹ wo tí wọ́n ní àfojú ọba àná rí sẹ̀ǹpẹ́tàn ni. Ìjọ wọn ń ṣe ní àwọn èèyàn pé lédè tán o, àwọn kan ṣe fọ̀ fún lásán ni pé ẹjẹ́ àṣẹ ká mú jẹ ẹ́. Tó bá tún fi wá fàdúgbò wọn kalẹ̀, tó fi sá fàdúgbò yẹn títún lọ gba àdúgbò míì, ẹwà àárín yẹn ń ló dìtàn lónìí.
Wọn àtún wá dá dúró bẹ́ẹ̀ yẹn o. Nísìnyí àwọn ti joyè lèmọ́mù níran tiwọn ní fámìlì tiwọn, wọ́n ní kò sẹ́bí kankan tó bá wọn dá sí i tí wọ́n fi ṣe fún ọdún 18, 18 years. Kò sí ẹnì kankan tó ṣàyọnusọ, kò sẹ́nì kankan tó dá sí i, kò sẹ́nì kankan tó dàrú, kò sẹ́nì kankan tó gbà wọ́n mọ̀ràn pé báyìí ni ẹ ṣe, báyìí ni ẹ ṣe. Bó ṣe wù wọ́n gẹ́lẹ́ ni wọ́n ṣe, bó ṣe wà lọ́kàn wọn gẹ́lẹ́ ni wọ́n ṣe gbé kalẹ̀ fún almost 18 years kó wá tó di pé ó ṣí kúò ní family tiwọn, ó bọ́ sí family Ayílára. Nísìnyí tẹ́ ẹ ṣe fún 18 years, tẹ́ ẹ jọ ṣe papọ̀ nídìílé yín, ìyẹn ò tó yín, ẹ tún wá tójú bọ tilé Ayílára. Ah, bàbá wa, ẹ dákun, ẹ ronú sáàrin yẹn, ẹ ronú sáàrin yẹn. Ẹ̀yin dẹ̀ ní alàgbà Lèmọ́mù Yunus Taliat, ẹ̀yin lálàgbà gbogbo àwọn ọ̀dọ́ yìí. Ẹ jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ tòrò. Ẹ̀bẹ̀ làwa ń bẹ̀ o, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó tòrò. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run Ọba, ẹ jẹ́ kó tòrò, ẹ jẹ́ kó tòrò, ẹ jẹ́ kó ohun gbogbo lọ déédéé, ẹ jẹ́ kí ìdàgbàsókè kó bá ìlú Ògbómọ̀ṣọ́. A bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba ni, ẹ jẹ́ kí ìdàgbàsókè kó bá ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ kó Ògbómọ̀ṣọ́ di tuntun, ẹ jẹ́ kó di born again, àtúnbí, kó jẹ́ wípé àwọn tó ti mọ Ògbómọ̀ṣọ́ bí ọdún 5, ọdún 10, ọdún 15 sẹ́yìn, tí wọ́n bá tún padà wá, kó máa tún dúpẹ́ fọlọ́run ni pé Ògbómọ̀ṣọ́ ti yàtọ̀ gan o. Kí ló ń wá nílùú Ògbómọ̀ṣọ́ tó ní rí? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́wàá mẹ́rẹ̀ ní rí àbí tẹ́ bá dé Ìlọrin. Ẹ fún bàbá wa láàyè, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ kí kánífọ̀ wáyé, ẹ jẹ́ kí àtúnṣe ìlú Ògbómọ̀ṣọ́ kí gbogbo wọn jọ fọwọ́sowọ́papọ̀, ẹ jẹ́ kó wáyé. Bẹ́ẹ̀ ni ẹyọ ọ̀kan èjì, ẹyọ ọ̀kan èjì nílùú fi ń develop, ló fi ń dàgbà, ní progress fi ń bá lù ú. Ohun gbogbo ò lè wá lẹ́ẹ̀kan náà o, kò lè wá lẹ́ẹ̀kan náà. Dẹ́ẹ̀dẹ̀ jẹ́ ká fi òtítọ́ àtòdodo lògbà, ẹ jẹ́ ká fi òtítọ́ àtòdodo lo ilé ayé wa. Kí la fẹ́ rí gbà níbi irọ́? Kí lẹ fẹ́ fi ẹ̀sìn Islam kọ́ wa gan báyìí? Torí ẹ̀sìn Islam ti rújú mi níta yìí lójú èmi, ó ti rújú l'Ógbómọ̀ṣọ́ látọwọ́ lèmọ́mú àgbà Lèmọ́mù Yunus Taliat. Ẹ̀sìn Islam ti rújú, ó ti rújú pátápátá, wọ́n ti fọ́fìtì ẹ̀. Ṣé irọ́ là fi ń ṣẹ̀sìn yìí gangan ni? Ṣé irọ́ wọ́n fi gbẹ́sìn Islam kalẹ̀ ni? Ah, ibo lẹ̀ ń bẹ́sìn yìí lọ báyìí? Ibo lẹ̀ ń bá ẹ̀sìn yìí lọ? Ibo lẹ̀ ń bá a lọ? Ibo lẹ̀ ń bá a lọ? Kò wá sí òótọ́ kankan. Bílẹ̀ bá sọ sọ́rọ̀ awuyewuye lèmọ́mú àgbà, ẹ̀ fírèmù ẹ̀. Àwọn tí ò rí bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kò lójú, oríṣiríṣi irọ́, oríṣiríṣi ìbàjẹ́, oríṣiríṣi mọ̀nàfìkì, oríṣiríṣi kéta. Ṣé bí ẹ sì wá mọ̀ bá lọ náà nìyí? Bẹ́ẹ̀ sì mọ̀ bá lọ náà nìyí. Nítorí bá jẹ́ tẹni, ẹjẹ́ àgbà pé tẹyin ni tí ó bá wá jẹ́ téèyàn, kí la fẹ́ máa jà fún nǹkan ní nǹkan fún? Kí la fẹ́ máa jà fún nǹkan tí ó kì í ṣe tiwa? Oyè tí ó kì í ṣe tiwa, kí la fẹ́ máa jà fún sí? Gbé oyè fọlóyè, dá ọ̀pá àṣẹ padà sáàfin, dá ọ̀pá àṣẹ padà. Ọ̀ wọ́n gán ti sọ láàfin kọ́ ló fi ẹ́ joyè. Kí wá ló ń bà ẹ́ lẹ́rù gan láti dọ́pá àṣẹ padà, láti kúrò nínú mọ́ṣáláṣí yẹn, kó step aside? Kí ló ń bà ẹ́ lẹ́rù? Ṣé òun rò wípé tó bá step aside nísìnyìí, ò ní padà síbẹ̀ mọ́ ni? Ẹ́ ṣé òun rò wípé tó bá step aside, tó fi oyè lèmọ́mù àgbà lẹ̀ báyìí ná, pé kí gbogbo ìgbésẹ̀ ò fi lọ, ó ti dáwọ́ lójú pé ò lè padà sí síbẹ̀ mọ́? A jẹ́ pé ọ̀rọ̀ rẹ wọ́ nìyẹn. Tó bá yẹ pé mi nìwọ tí mo ṣú ọ̀pọ̀ ọmọlẹ́bí ilé Ayílára ni mí, ọjọ́ tí kábíyèsí ti pàṣẹ, tó ti give order yẹn náà, máa ti mú ṣẹ. Ibo dá mi lójú kọ́ ọmọdé ni mí. Ó dẹ̀ dá mi lójú pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bí mi náà lẹ́yìn àmì ó ti tàn. Ibi tẹ́ bá wá tì mí sí, gbà mo bá fi bàbá mi hàn, bàbá bàbá mi mo fi hàn, bí wọn ò sí láyé mọ́, mo fi sàárè òye kínní hàn, mo fi sàárè ẹlẹ́ẹ̀kejì hàn. Màmá mi mo fi, màmá mi bá ń bẹ láyé ni mo mú wọn wá, àwọn náà wá sọ̀tàn. Gbogbo àwọn tó jẹ́gbọ̀n bàbá, àbúrò bàbá, gbogbo wọn lèmi ọ̀wọ́ ta wípé tó wà ńlẹ̀ yìí o, tẹ̀bí ẹ̀yìn lẹ̀gbọ́n bàbá á sọ síta gbé ta kedere bí wọ́n sì wá jàyàn rẹ̀ wá wò yín tún padà sọ́rí ìmáàmù mi padà.
Yóò tún wá yẹ mí ju tàkọ́kọ́ yẹn gan lọ. Bọ̀ nísìnyí, ọ̀rọ̀ yẹn ti rújú. Gbogbo ọkàn yẹn sìn ti ń jọ́ọ̀jì wípé tó bá fi lè step aside, it's not sure pé o lè padà débẹ̀ mọ́. Yá ó rí i pé Mẹ́kà tó lọ yẹn gan, gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ wípé ẹnìkan ti kọ́kọ́ fún ẹ Mẹ́kà tẹ́lẹ̀ tó reject ẹ̀ wípé o lọ. Ìwọ gan ló fẹnu ara ẹ sọ bí fídíò kan tí mo wò wípé ẹnìkan ti kọ́kọ́ fún ẹ ní Mẹ́kà bọ̀, bí lè ṣe rí, o ò lè lọ sí Mẹ́kà yẹn, ló jẹ́ kó o dọ́gbọ́n yẹ̀ ẹ́. But Mẹ́kà ẹlẹ́ẹ̀kejì tó wá yìí, ó tayọ tó lè yẹ̀ ni ló jẹ́ kó o lọ. Wàá rí yẹn, ìwọ ló yé o. Ìwọ tó sọ̀rọ̀ yẹn ń ló mọ ikùn ẹ, wọ́n ló dẹ̀ mọ́ tó wà bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ tó wà nú ẹ̀ yé, kò lè yẹ nìkankan. Àbáwọn tẹ̀ bá tún jọ ń ṣe ìjókòó papọ̀, wọ́n fún ẹ ní Mẹ́kà bọ̀, bí lè ṣe rí ni ò jẹ́ kó o lè lọ. Báwo ni ilé rí? Báwo ni ilé ṣe rí? Wọ́n ní kò proof ẹbí ẹ, pọ́mọ ẹbí Ayélára ni ẹ́, kò ju yẹn lọ. Tó bá ti rí proof, continue máa bá wílì mọ́mọ́ àgbà lọ. Torí èmi rí i pé lájọ tán ti pàṣẹ yẹn tí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọ̀gẹ́gẹ́ kẹta, tí wọ́n ti pàṣẹ pé kó step aside yẹn, gbogbo òrùn tó ń kí àjọ yẹn lò ti nírun mọ́, tó ń kínu mọ́ṣáláṣí yẹn, tó ń fi agídí kí, tó tún kó àwọn èèyàn bìbà sẹ́yìn. Ibẹ̀ yìí náà ka wo kíní yìí nínú Alukuran, Imam Yunus Taliat, ṣé bẹ́ẹ̀ ka gbogbo ẹ̀ nínú Alukuran? Ṣé bẹ́ẹ̀ ka nínú àdìtì? Kí wá ló dé tí gbèsè wa lọ báyìí, tẹ́ ẹ̀ wá fi òtítọ́ hàn ní ẹ̀sìn Islam, tẹ́ ẹ̀ fi òdodo hàn ní ẹ̀sìn Islam? Kò wá sáàfà kankan tí ó bá ti lè bú bàbá wa Ṣọ̀ún, kì í sáàfà lójú tiyín. Àfẹ́ tí ó yẹ̀yẹ́ bàbá wa kábíyèsí, tí ó yẹ̀yẹ́ àpèrè Ṣọ̀ún, tí ó yẹ̀yẹ́ gba àwọn àfọ Ògbómọ̀ṣọ́, ìyẹn làáfà. Ṣùgbọ́n ẹni tó bá fi lè sọ òtítọ́ tó sòdodo, ó ti dọ̀tá rẹ. Kí wá ló dé tó fi rí bẹ́ẹ̀? Kí ló dé? Ẹ jẹ́ ká ṣàkíyèsí o, àwa ọ̀dọ́ tá à ń jẹ́ ìṣẹ́kíṣẹ́, ẹ jẹ́ ká fura. Àwa ọ̀dọ́ tí wọ́n ń bẹ̀ ní iṣẹ́kíṣẹ́, ẹ̀yin ọ̀dọ́ tí wọ́n ń bẹ̀ yín níṣẹ́kíṣẹ́, ẹ̀yin ọ̀dọ́ tó jẹ́ wípé níbi ká báyàn jẹ́, ká báyàn lórúkọ jẹ́, ká balé rẹ̀ jẹ́, ká bọ̀nà rẹ̀ jẹ́, ibẹ̀ lẹ́yìn tí ń jẹun, lẹ́ tí ń mí. Ẹnìkan kọ́ ní àsìkò yìí kàn fa gbogbo èèyàn pátápátá ò ní ebi ń bá jà. Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ẹ má wàá wo tìyẹn o, ẹ má wo tìyẹn láti gba iṣẹ́ dítòrò tòtòrú, torí pé gbogbo fídíò tẹ̀ ń ṣe kalẹ̀ yẹn, ìtàn burúkú lẹ̀ ń kọ kalẹ̀ fúnra yín àtàwọn mọ̀lẹ́bí yín. Òótọ́ lèmi sọ fún yín o. Ẹni tọ́lọ́run bá ló lè ronú pìwàdà nù yín, kó change mind ẹ̀. Bẹ́ẹ̀ ni, kó kúrò níbi iṣẹ́ burúkú. Ẹni tó bá dẹ̀ wò yí pé ọ̀nà ni, kó má bá lọ, kó wo the end ẹ̀, kó ibi tó máa já sí fóun lẹ́yìn wọ́ọ̀la. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀ àní sọ́tàn o, àtúnpadà bọ̀ wá.